Gbọ́ná, kílẹ̀ pé Ìgbòho ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ pàdísà ṣẹ̀? Mo ní kílẹ̀ pé Ìgbòho ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ pọ́mọ aládìkún ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo lẹ pé Ìgbòho ṣẹ̀? Tẹ́fì ń fẹ́, tẹ̀fì ń fẹ́, tẹ̀fì ń fẹ́ jọ ẹ̀sùn, tẹ̀fì ń rojọ́ ẹ̀ kiri kárí ayé. Ariwo òkìkí o kò ní pa ẹlẹ́kọ́. Ẹ jẹ́ kó rí yín pé òkìkí o kò ní pa ẹlẹ́kọ́. Àdìsá, òkìkí o kò ní pa ẹlẹ́kọ́. Ọba aládìkún, ariwo òkìkí o kò ní pa ẹlẹ́kọ́. Wọ́n ní dàmí dàmí dàmí, àní dàmí dàmí dàmí, olórí oko, òkìkí o kò ní pa ẹlẹ́kọ́. Àdìsá máa jayé ẹ, ọmọ aládìkún máa jayé ẹ, Yorùbá Nation máa jayé ẹ, Àdìsá máa ṣeré ẹ, Ìgbòho òòṣà ẹ máa jayé ẹ. Ẹ gbọ́ná, ṣàdìsá ṣó máa ń fún wù? Irọ́. Ẹ ṣó máa ń gapá? Irọ́. Ẹ mo ní ṣó máa ń gawú? Irọ́. Ẹni bá bínú ẹ Àdìsá, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú àwọn aláàlẹ̀ làwọn ó máa rí. Àdìsá máa jayé ẹ.